Nígbà tí àṣà wa, èdè wa, kíyàn olólùfẹ́ wa káàkiri, ṣó ń dùn, a kú bí ojú ọjọ́, a kú bó ṣe rí. Èmi ọmọ yín, àbúrò yín náà ní Èjìrò yìí là, ọba ọmọ. A tún ti dé, ẹ tún ti rí i pé a tún ti jáde lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe iṣẹ́ tẹ máa ń ràn wá náà ni, a ti jáde lọ ta. Èmi àti àwọn ẹ̀mẹ̀wà mi, Láwálé, ọmọ tẹ̀mọ́ àbúrò mi dáadáa pẹ̀lú Starboy wa nílé iṣẹ́ nígbà tí Joshman, a tún ti jọ wà nílùú Ìbàdàn. Ẹ̀dọ̀ mọ̀ pé táwa bá ti dé ìlú Ìbàdàn bẹ́ẹ̀ yẹn, a máa ń gbéra gidigidi ni. Ẹ mọ̀, káàkiri tẹ̀ ń gbádùn wa látòrí Star Times lórí YouTube náà ń pé àtọ́dọ̀ bàbá wa Kébé ń Kwara, ní bàbá owó ní kókó, bàbá Emperor Peter Awuja. Ẹ mọ̀ pé Ọlọ́run fún wa ṣe, a mọ̀ ń pa iṣẹ́ yìí gidigidi gidigidi. Àmọ́ lára bó ṣe máa ń sọ ń pé ẹni tí bàbá wa kọjá tún ń béèrè, ẹni kẹ́ ti ká ti gbé bàbá wa ti pé a ní à ń fẹ́, a fẹ́ farabalẹ̀ lọ bá bàbá ni. Torí pé nǹkan tí bàbá ní, tí wọ́n ní sọ, tí wọ́n ní lọ́wọ́, ó kọjá ń pé èèyàn kan dá fújì kò dá fújì sílẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tó ti ń ṣiṣẹ́ orin láti 1960 títí di 2020, 2021, tó dẹ̀ wà láyé tó wà láàyè, ṣé ẹ̀yẹn wájú ẹ̀ tá a kọ̀ lọ bá torí ìgbé kankan ṣẹlẹ̀? A sọ bẹ́ẹ̀ náà bí, àmọ́ ó ju bẹ́ẹ̀ lọ. A ti wà nílùú Ìbàdàn báyìí ní G Capital Hotels ní Ìbàdàn. Ibẹ̀ làwa ti ń ṣayé báyìí sí. A dúpẹ́ lọ́wọ́ Presi Ahmeda, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ chairman G Capital náà, Alhaji Wagiwa ọlọ́gbọ́n alálejò ń bí, a dẹ̀ ń gbádùn ara wa. Ibẹ̀ náà la gé bàbá wa tí a ṣe máa fi ọ̀rọ̀, tá a ti máa fi wé ọ̀rọ̀. A fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ lénìí, a tún wá kọ́tọ̀. Èmi ti bá bàbá sọ̀rọ̀ lẹ́yìn odi ń bí àwọn nǹkan tèmi náà tẹ̀ mọ́ wá láì bàbá mo mú sí ní ìtàn bàbá wà láyé tó wà láàyè, ká wá bá wọn, ká jomi tó rọ̀, ká lè gbà yí tó jò tọ̀rọ̀, ká gbà á lẹ̀ rí pé tó bá lọ, à lè máa mú lọ títí láéláé. Mo pè wá pẹ̀lú ìkọ́nà bàbá mi báyìí, Alhaji mi Isiaka Abiodun Ìyàndá Sawaba, tí gbogbo àgbáńlá ayé ẹ mọ̀ wọ́n, Easy Sawaba. Bàbá mi, mo kí yín sà.
Ẹ rà sá o.
Ṣàlàáfíà ni sà.
Ẹ káàbọ̀ sílẹ̀ wa ń bí.
Ẹ ṣé bàbá mi.
Ẹ pẹ̀lẹ́.
Easy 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 Sawaba àtúngbédé.
Àgbórìndé àgbódùdé àgbórìndé aládùn.
Easy easy
àtúngbédé èrè olóyin.
Bàbá o, bàbá, àwọn olólùfẹ́ yín wọ́n pọ̀ káàkiri pé bàbá dà, inú mi tẹ̀lé pé bàbá ẹ wà pẹ̀lú wa láyé. Ẹ kọ́kọ́ bá mi kọ́ olólùfẹ́ yín káàkiri báyìí.
Mo kẹ́yìn bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n, àbúrò, àǹtí, ọmọ, mo kí yín o. Ẹ káàárọ̀ tó pààrọ̀ làwà yìí o. Àwọn nígbàtí ńgbàtí, àwọn náà gbà á lálejò, àwọn náà sì gbà wọ́n lálejò.
Ṣé bàbá mi.
A fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ náà, Ọlọ́run Elédùmarè yóò fún wa ṣe o. Bismillahir Rahmanir Rahim.
Àmín. Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá. Bàbá, ẹ bá mi kí àwọn ará Ìbàdàn special, torí pé ibi tí ẹ múlé sí rẹ̀ ti wà tọ́ dẹ̀dẹ̀ tí tẹ́tí tẹ́tí, ẹ bá mi kí wọn special. Tẹ́ bá lè bá mi fún wọn lóhùn gan, tẹ́ bá mi fún wọn lóhùn gan.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn o. Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ ajẹgbẹ́jẹ kára wọn máa fi kára wọn bọ́rí mu. Ìbàdàn mọ́jà mọ́jà bẹ́ẹ̀ ti kára wájú lẹ́rú ìlú Òjò Àjàyí ìlú Ìbíkúnlé olódò gbogbo kẹrìkẹrì lójú ológun, ọmọ agbọ́sásámọ́sá, ọmọ agbọ́yàyà mọ́yà ní Ìbàdàn náà bí mi lọ́mọ Ìyàndá o. Mo kí gbogbo yín o.
Bàbá o, ó wà ń bẹ̀. Bàbá mi, ọmọ ọbú gangan ni.
Ìlú mi náà lẹ wáyé, ọmọ Ìbàdàn gangan ni mí.
Agboolé wo gangan?
Agboolé mi pọ̀. Ìkíní ń bẹ ní Kòsódò ní agboolé Pupa ló ń Kòsódò. Ìkejì, agboolé Apẹ̀rìn, ọmọ Òbísẹ̀san ilé Apẹ̀rìn. Bẹ́ẹ̀ ni.
Náà dẹ̀ mọ̀ wọ́n yẹn ságbolé Òbísẹ̀san yẹn náà ẹ̀dá bẹ́ẹ̀ ṣe ìyànnà náà fún báyìí. Bàbá, ẹ bá mi sọ díẹ̀ nípa bàbá tó bí yín àtàwọn ìyá tó bí yín. Ẹ bá mi sọ ṣókí nípa wọn.
Bàbá tó bí mi lọ́mọ, Kàrímù Àmọ́ Òjò, kọ́lọ́ bá ń foríjì kó bá ń forún kẹ́. Wọ́n bí mi sí Ghana ní 1960, 1951.
Ghana.
Náà bí mi sí ní Tema, Tangas Line Site 1. Ibẹ̀ náà bí mi sí. Ibẹ̀ ni mo ti.
Bàbá, ẹ jẹ́ mo dúró torí tèmi bá ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ láti bá mi kí àwọn ará Ghana náà torí káàkiri lọ tí mo wà. Ní èdè tó yé wọn gangan bá mi.
Ojúmọ́ ti sẹ́yìn bọ̀kọ́ àyè ẹ̀kẹ́.
Èwo lẹ kí wọn yẹn, màmá?
Mo ní mo kí wọn pé ẹ pẹ̀lẹ́ o, ẹ kú jókòó.
Ojúmọ́ ti sẹ́.
Ojúmọ́ ti sẹ́yìn bọ̀kọ̀ o.
So wọ́n bí mi sí Tema 1951 ní Tangas Line Site 1. Wọ́n ti sọ bẹ́ẹ̀ di community nsìn, ní máa ń porúkọ àwọn àdúgbò yẹn. So ìgbà tí mo tán bí mi yẹn, bàbá tó bí mi lọ́mọ, èmi làkọ́bí ẹ̀, torí àgbàlagbà ló fi bímọ. So ń láti wá sọ fún àwọn àbúrò ẹ̀ kan gbé wọn sí Nàìjíríà láti wá tọ́ mi ní Nàìjíríà. Ṣùgbọ́n tán á tọ́ mi, mo wà ní Nàìjíríà yẹn títí mo lọ sí school Oríta Apẹ̀rẹ̀. So ìgbà tí mo tó di primary 3 ńbẹ̀ náà wá ní pé kán tó wá padà mú mi bọ̀ Ghana, pé mo ti gbọ́n díẹ̀. Mo fi padà sí Ghana gbogbo yẹn. So ìgbà tí mo padà sí Ghana yẹn, time yẹn ni president Ghana ńgbà yẹn ló kú, Nkrumah. Láti á ní àwọn ọ̀rẹ́ kan gbà náà, láwọn náà máa ń ṣeré bí eré àgídìgbò nǹkan nǹkan táwọn fi ń láfi kọrin fún Nkrumah náà nígbà yẹn pé Kwame Nkrumah tẹ Ìbàdàn mí ni wọ́n ló Kwame Nkrumah tẹ Ìbàdàn kó tó ká ìwọ Kwame yé o bá wọ tsọmọ wèye, Kwame yé o bá wọ tsọmọ wèye. Mí ní ẹ̀ ni pé Nkrumah ti lọ, kò lè padà wá mọ́. Ọlọ́run ọba, kí ló fà á? Kòtò ká ló fa kú Nkrumah. Kọ́lọ́run Elédùmarè kó bá foríjì, kó bá forún kẹ́. So ìtumọ̀ orin tí mo kọ nísìnyí Bẹ́ẹ̀ ni.
nìyẹn. Kọ ní Ghana náà. Ṣé bàbá? Ìyá ń kọ́?
Ẹ mọ́ tó bí mi, ọmọ Òṣogbo ni. Ibẹ̀ ni wàhálà díẹ̀ ti fẹ́ dé, torí ọmọọba ni màmá mi lóṣogbo. Irú mọ́ra mi, ọmọ mọ́tà mi ni lágbègbè mọ́tà mi lóṣogbo. Tẹ́ bá sì rántí, ẹ rí i pé ọba kan jẹ tó ń pè ní mọ́tà mi tó gbéṣẹ́ kí lè tó jẹ. So wọ́n á sọ fún mi nígbà yẹn pé sọmọba máa ń kọrin, mọ́dà mi ò tiẹ̀ láì kí n kọrin rárá, pé sọmọba máa ń kọrin, ọmọba yẹn ń kọrin náà kéde kan gàbọ̀. Nígbà tó lọ́n kádàrá láì mímọ́ bẹ́ẹ̀ mo fi yà síbẹ̀, kò jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́.
Ṣé bàbá? Nígbà tó di pé wá padà lọ sí Ghana, tó tún mú yín padà lọ, mo dà pé tún wá padà wá sí ìlú Èkó náà, àbẹ wá sí Ìbàdàn tó di pé tún bẹ̀rẹ̀ iléèwé nǹkan kan náà. Ẹ bá mi sọ bíbẹ̀ yẹn ṣe rí ká mọ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
So ìgbà tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí lé wọn ní Ghana yẹn, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí lé wọn ní Ghana, ó ní dáàdì mi pẹ̀lú mọ́mì mi ti gbé mi wá sẹ́kọ̀ọ́. Wọ́n wá gbé mi sọ́dọ̀ àbúrò wọn, àbúrò ẹ̀gbọ́n mọ́dà mi kan. Ẹ̀gbọ́n mọ́dà mi yẹn, wọ́n gbé ní nọ́mbà 54 Kano Street.
Kano Street lébùté Mẹ́ta nìyẹn.
So lébùté Mẹ́ta. So ibẹ̀ ni mo wá wà títí, bàbá yẹn àfáà wa ni. Ọ̀dọ̀ bàbá yẹn ni mo wà títí tí. So Ọlọ́run wá, Ọlọ́run ṣọlá fún bàbá yẹn, kò bímọ. Orúkọ mi gangan náà fi máa ń pe bàbá yẹn, bàbá Isiaka, bàbá Isiaka, bàbá Isiaka. Ibẹ̀ ni ọ̀rọ̀ ó ṣe wéré kò ṣe wéré, ibẹ̀ ló ti kọ́ mi.
A jẹ́ pé Èbúté Mẹ́ta òun lẹ ti bẹ̀rẹ̀ sí jí wéré yẹn.
Exactly.
Àdúgbò bàbá wa, bàbá mi mo kí yín sà, Kébé ń Kwara náà ni.
Bẹ́ẹ̀ ni.
Torí gbà tí mo ṣèfọ̀rọ̀ pẹ̀lú wọn, wọ́n níbẹ̀ lọ́wọ́ náà tí ibẹ̀ lọ́wọ́ ti bẹ̀rẹ̀.
Àwọn wà ní east, èmi wà ní west.
West ń gbà yẹn. Ní lọ́dún wo nìyẹn, Alhaji?
Bẹ́ẹ̀ ni. 64 lèmi bẹ̀rẹ̀ wéré jíjí.
64.
Number 6 Oko Ọba Street ni mo ti bẹ̀rẹ̀ wéré jíjí.
Kí ló sún yín dé tẹ́ fi rò pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ wéré ńgbà yẹn? Kí ló sún yín débẹ̀?
No. Ẹ ṣe ṣe rí time yẹn, àwọn àgbàlagbà ò jí wọn jí sáré mọ́ nígbà yẹn. Kálukú jẹ́ àbẹ̀rẹ̀ sí lu ọmọ kéékèèké. So period yẹn náà rí èmi, à ń pè máa nǹkan ní Sulaiman, à ń pè máa nǹkan ní Adétúnjí. Adétúnjí àjọ ń gbénu ilé ni, ọmọ Ìsẹ́yìn ni wọ́n. So Brasuli yẹn wá jẹ́ ọ̀rẹ́ sí wọn. Bọ̀ èmi láì gbogbo wọn ṣẹ́rí iwájú ilé ọ̀dọ̀ wa, bàbá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ àbá sílífà, ó máa ń ta ògùrọ̀. So máa ń play on record ẹ̀ Sàká, Haruna Ìṣọ̀lá, gbogbo àwọn record ló máa ń play. So ṣe mọ̀ èdè Yorùbá ẹnu mi ńgbà náà kò dúró dédé. Ṣe mọ̀ àsọ Yorùbá pọ̀ mọ́ Ghana ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ ńgbà yẹn bọ̀. Through record yẹn ni mo fi gé ní Yorùbá sísọ dáadáa gan. So Brasuli yẹn wá kí Bùràtúnjí jọ kan wá rí i pé àbúrò rẹ̀ Ìtúnjí ọmọ àdàpọ̀ ọmọ àdàpọ̀ èkó lóhùn orí ara Haruna Ìṣọ̀lá ló ń kọ yín kankan. Táìmù yẹn, ìgbà yẹn làwọn sàábà ń wá ẹni tí ó máa jáde wéré fún wọn tó jẹ́ ọmọdé. So bọ́n ṣe ní tó bá di alẹ́ ká pàdé àwọn ní practice, tó rẹ̀ àwẹ̀ ti súnmọ́ ńgbà yẹn, báyìí ká pàdé àwọn ní practice, bá a ṣe lọ síbẹ̀ nìyẹn. Bàtà débẹ̀, so aṣáájú gbogbo wọn àtó bíi 16, èmi mo jẹ́ 17 wọn ńgbà yẹn. So náà wá kó wa la bá bẹ̀rẹ̀ sí kọrin táwọn wí, kálukú sábẹ̀ sí kọ tiẹ̀, wọ́n ń kọ́ wọn, wọ́n ń kọ́, wọ́n ń kọ́, wọ́n ń kọ́. Bọ́ Ọlọ́run sọ fún mi lẹ́bùn kan, tẹ́nìkan bá ń ṣe nǹkan, kódà bó ṣiṣẹ́ ọwọ́, bẹ́ẹ̀ nìkan bá ń ṣe nǹkan sì bá ti wò ó, Tí n bẹ́ẹ̀ tẹ́júmọ́ tó yẹ pọ́gbọ̀n ṣẹ́jú, gbogbo ohun tó ṣe yẹn ni màá ṣe. So wọ́n ti wá ń kọ́ wọn lórí yẹn o, wọ́n ti ń kọ́ wọn lórí yẹn, wọ́n ti ń kọ́ wọn, sàn ń kọ́ mọ́ta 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 mọ́ta. So Brazil wa ní kí n pé ọ̀ya máa bọ̀, wọ́n náà wá kọ́. Mi ò ní gbàgbé orin náà tí ń fi kú láyé láyé.
Bá mi kọ́ bàbá mi.
Orin yẹn ni jáyé ọba o, sàwábà yìí ń jáyé ọba fàlàlà, jáyé ọba o, sọ̀lúdẹ̀rọ̀ o, jáyé ọba o wá. Ìjíǹjí tí mo jí, mo bá gbèrè nínú igbó, wọn ń fẹ̀yìn léyìn kéékèèké. Jíjí tí mo jí, mo bá gbẹ ẹfọn lábàtà, wọ́n fi wó luwó gbọ̀ngbọ̀ngbọ̀n. Jíjí tí mo jí, mo bá gba alákẹ́dùn lórí ewé, wọn ń jó wélewéle, jẹ́ ń lọ, jẹ́ ń lọ o, irú láwo ríta kàṣà ìjẹ́ ń lọ lọ́nà. Báriwo ṣe sọ lálẹ́jọ́ yẹn nìyẹn. So ẹni tó ń jẹ́ Sàábà gangan tó jẹ́ Ibrahim inú àná wà láyé lọ́dún náà.
Tó ń jẹ́ Sàwábà gangan.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí Sàábà yẹn ni ó máa ń lídìí wọ́n gbà yẹn bọ̀. Orúkọ àwọn bíi 10 kan àbí wọ́n sa orúkọ wọn jọ ló form Sàábà ń gbà yẹn. That was 1942. Gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́ lẹ́nu wọn. So pé kò ń ṣe pé àwọn nìkan làwọn ń jí orúkọ yẹn o. Àwọn sọ orúkọ oníkálukú jọ, Yunusa, Tájù, kankan nú ẹ̀ làwọn ti wá yọ orúkọ yẹn lọ́wọ́ lórí Sàábà. So ìgbà yẹn àṣà bẹ̀rẹ̀ wéré yẹn jíjí níwájú ilẹ̀ àti Ọlọ́run. Ọdún tí mo kọ́ jáde wéré, 1964 tí mo kọ́ jáde wéré, mo ní láti gba kọ́ọ̀pù 5 Lọ́dún yẹn.
lọ́dún yẹn. Ẹ máa ń ṣe bí competition oríṣiríṣi.
Competition náà ni. Táwọn bá ti ń lọ bíi 25 náà máa ń bẹ̀rẹ̀ competition yẹn. A ṣe lẹ́kọ̀ọ́, a ṣe Mushin, a ṣe lẹ́bùtà, a ṣe káàkiri káàkiri káàkiri. But competition kan wà tó jẹ́ ńlá gangan táwọn ará Mushin, Agége, Ìsàlẹ̀ Èkó, gbogbo náà tó máa ń wá, òun la máa ń ṣe Levan Square. So bóyá tọdún bá kọ̀la, so tọdún bá kọ̀la tá a bá ti fẹ́ ṣe competition yẹn ni gbogbo wọn náà máa ń wá, include Alhaji Barrister, èmi làwọn Ògìdán, nǹkan nǹkan gbogbo wọn. So meanwhile, bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ sí lọ wẹ́rẹ́ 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 ni. Ìran mi ò kọrin, ìran mi ò kí lùlù. Bọ́ Ọlọ́run fún mi ní ọlá wípé nígbà tí Alhaji Barrister, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kíní yẹn, tán ṣe tán ṣe tán ṣe tán ṣe, ó kàn dé stage kan. Ìgbà tí Alhaji Barrister lọ sí Mẹ́kà, tán dé, wọ́n kàn ń kọrin Mẹ́kà yẹn. So wọ́n máa lọ ṣèṣílé fáwọn èèyàn, wọ́n máa ṣe àbọ̀dé Mẹ́kà, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Wọ́n kàn díjọ́ yẹn, Brasule bá pè mí pé dóná Síkírù, torí Brasule tí mò ń sọ yìí, sójà ni, signal ló wà láàpá. Òun àti Alhaji Barrister jọ wà lẹ́gbẹ̀ẹ́, typist náà ń kọ́ náà ń ṣe ń gbà yẹn, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. So wọ́n jọ máa ní àǹfààní àti bára wọn kọrin tó bá ti tó bá ti ń ṣiṣẹ́.
Ní gbogbo ìgbà tó bá
Ẹ̀hẹ́n. Barrister la sọ fún Brasule pé dóná, ọmọ ọ̀dọ́ yín tó máa ń gba gbogbo kọ́ọ̀pù ẹ̀bí mẹ́ta yẹn ń kọ́, wípé nísìnyí ẹ̀jẹ̀ kọ́mọ yẹn náà tẹ̀lé láyìn tá à ń tẹ̀lé yìí. So wọ́n sá bá sá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn àǹpẹ̀ bùrọ̀ kan ní ìjọ tí mo náà mọ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ pé à ń kọrin àfi ń gba owó. À ń pè mọ́ nǹkan ní Ọláwálé. Ọláwálé yẹn ọ̀rẹ́ ló yẹ sí Bùrà Sulaiman. Ìyàwó ẹ̀ wá bímọ. Á mi rántí ọdún yẹn mọ́, bọ̀ bí bóyá bí 70 náà ni, bọ̀ mi lè rántí exactly that time. So lọ́ba ní Bùrọ̀lá lè bímọ o, pé àwa láti lọ play fún un. Ní ah, ewo kí làwọn kò ń ṣe pẹ̀lú àwọn àgídìgbò àti ohun tá a lù yìí. Bàbá kóra wa Òdìjọba Street, bàbá ṣeré fún wa, bá ṣe ń kọrin orin wúrẹ́ náà là ń kọ́ o. Ló bá di tó bẹ̀rẹ̀ sí náwó fún wa. Ìgbà tá a fi ṣẹ́jú pẹ́ tí ètò wákàtí 2 ilẹ̀ ti kún fowó. Ah, àní tó kíní tó tẹ̀ bàtí lóòótọ́.
Bó ṣe bẹ̀rẹ̀ Ìyẹn ni pé ibi tẹ́ kọ́kọ́ ti ṣeré ní ọ̀dọ̀ bàbá yẹn gbà yẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni mo ti kọ́ ṣeré gbà.
Àmọ́ nígbà tí mo ṣọwọ́ ìwádìí kan, mo rí pé ẹ ní ẹ kọ́ṣẹ́ ọwọ́ náà, kódà ó tó méjì àbí mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Báwo nìyẹn tí ń ṣe jẹ́?
Ẹ ṣe ṣẹ́ni ìgbà tí mo wà lébùté mẹ́ta, mò ń kọ́ṣẹ́ ní Brickfield láàpá Road. Brickfield yẹn, àdúgbò àwọn Alhaji Kollington ní láàpá Road. Ní time yẹn mò ń kọ́ṣẹ́ mechanic. So mọ́ nǹkan wà Bamukaila, ó ní mò ń kọ́ṣẹ́ mechanic lọ́dọ̀ ẹ̀. So ẹni tí mọ́ nǹkan wà, òun ṣe spray painting, ọmọ Kogi State ni. Ó wá like mi gan torí bá ti kọrin báyìí, yóò sáré yóò wá gbé mi jókòó sẹ́yìn workshop àgbẹ̀ máa kọrin fóun.
Fóun.
So tí bàbá máa ti wá gbaṣẹ́, yóò wá ní kí wọ́n máa wò, yóò máa fi máa ṣe máa ń spray. So àǹfààní tí mo ní láti mọṣẹ́ mechanic àti spray painting nìyẹn.
So títí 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 a ṣáà ń ṣe gbogbo kinní yẹn lọ. Nígbà tó
Irú àwọn mọ́tò lẹ́ ń ṣe ń gbà yẹn, bàbá?
Ah, à ń ṣe Citroen.
Citroen.
Fiat.
Fiat.
Ẹ̀rọ pé Citroen yẹn, tó bá kéèké yọkọ̀ gánlẹ̀ kó tó.
Ó ti mọ́tò ti wà bẹ́ẹ̀ tipẹ́ náà. Mo rò bí sí nìkan lọ́wọ́ range.
Àwọn ti wà tipẹ́. Rárá, range bíi ti bá wo, range bíi ti bá wo. Àwọn Citroen tá à ń sọ ti strong àwọn range lọ. Yeah, mọ́tò, àwọn mọ́tò gidi nígbà yẹn, tọ́lá wo lówó nìkan ní lò ń gbà yẹn.
Ló ń gbà.
Àwọn SB Bakare and co náà ń lò ń gbà náà. So àwọn kìnìún yẹn ṣá, aṣáàbẹ̀ sí gbé kìnìún yẹn lọ wẹ́rẹ́ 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 títí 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 tó fi á di pé àwa dòún fújì o. Torí mi gan ò tiẹ̀ expect pé mo lè bára mi lè ṣe orin rárá. So báàrin yẹn ṣe rí nìyẹn.
Ẹ ṣé bàbá, mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe ń bá mi mu láti ilẹ̀, torí àwọn tọ́mọ̀ yín náà wọ́n ń bá yín lọ náà, àwọn ọ̀dọ́ tó dẹ̀ ń gbọ́ náà máa mọ̀, torí àtọ̀sí ìtàn lẹ́tún fún wa yìí ká lè má dì í mú. Bàbá, ní ìgbà yẹn tẹ̀ ń sọ yẹn, mo rí pé ó dàbí pé èèyàn kan jẹ́ ṣé Sunday Àlùkò ni àbí nǹkan táwọn náà tẹ́ ṣe wéré gbà yẹn, torí nǹkan tí mo dẹ̀ jẹ́ kí fàáyọ ni pé wọ́n jẹ́ bàbá Rẹ̀mí Àlùkò.
Rẹ̀mí Àlùkò.
Ẹ bá mi sọ bí yẹn ṣe rí bóyá.
Kọ́lọ́mbà àforíjì.
Àmín.
Bisimilahi rahman rahim. Àtọ̀hún àtàlájì àti gbogbo àwọn òkú tó ti kú, àtàlájì òsìkú àní wàrẹsà. Bisimilahi rahman rahim. Kúlù Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Kọ́lọ́ bá gbogbo òkú mùsùlùmí pátá. Ṣẹ́dígbà táwọn aláàjì kan ní tí wọ́n jáde wọlé mọ́tò ń bá wa sí stage àti Barrister ló kọ́ quit. Alhaji Kollington náà wá quit tẹ̀lé. Ọdún yẹn mi wá gba cup mẹ́sàn-án. So ìyẹn gangan ló lé àwọn Alhaji Kollington kó lórí stage pé àwọn òkú wéré bíi ti báwo, ẹ gbàgbé ọ̀rọ̀ wéré jáde. So báwa ṣe tẹ́lẹ̀ sí ń gbà yẹn nìyẹn. Èmi, bàbá tó bí Rẹ̀mí Àlùkò yẹn, Sunday Àlùkò. So níjọ́ kan máa pè bó ní Christian yẹn, kí ni kiri yóò wá débi ọ̀rọ̀ mùsùlùmí, àsáfọ̀rọ̀ yẹn ṣeré bọ́. Àjọ ń jáde wórí yẹn ń gbà náà ni, àmọ́ ta ayé òun ọ̀gbẹ́bọ̀ lèmi àti ẹ̀, torí pé àwọn olórin, orin olórin ló máa ń tap káàkiri. Tí wọ́n bá ti tap orin tèmi, ìyà ni ó bá ń bẹ̀. So ló fà á níjọ́ kan tá a fẹ́ ṣe commission Eleven Square tí wọ́n bá jí olórin kò lè máa ń kọ bí olórin, àwọn kì í ṣe mi o, máa kọjú olórin gan lọ, máa kọ́ dájú olórin lọ. So asasi commission yẹn, alẹ́ ẹjọ́ yẹn, time yẹn gan níyàwó Ògúndé kú, Adéṣẹwà. So èmi wà number 7, bàbá tó bí Rẹ̀mí Àlùkò yìí, ìyẹn Sunday Àlùkò, ó wà number 3. So àwa dẹ̀ àti àyìn kiri káàkiri bọ̀ tá àti ìdè. So gbàtà wọn padà sí Evans Square, àwa lẹ́bàá àti súnmọ́ Evans Square tán, lẹ́nìkan bá sáré bá wa pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, pé Sunday Àlùkò ti ń kọrin yín o, ó ti ń kọrin yín, ó ti ń kọjá yé ọba o. Meanwhile, orin náà sì la gbẹ́mìí lé tá a fi máa ń gba cup. Ah!
Orí bá gbóná.
Bọ́dà mi nù, kọ́lọ́ ń bá mi fọ̀rùn kẹwọn àti bọ̀dà Sulaimon Alabi, wọ́n ti pè mí kọ̀rọ̀ kan nìyẹn pé ìgbà tá a fi sọ lọ sọ́bọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí bá wọn jà. So àwọn ò tí ẹ̀ wó sáìdì wọn, a bọ́ sí kọ̀rọ̀ kan náà, bá ní ọmọ tó ṣe báyìí, ṣé ọmọ yìí pé àbúrò Ògúndé ni òun ló fẹ́ ṣe àwọn òun ní chairman àwọn tó fẹ́ judge. Ìgbà náà dẹ̀ ni wọ́n judge aṣọ àwọ̀, wọ́n judge góòlù tẹ́ lò, wọ́n judge ẹ̀sìn tẹ́ bá gbé wá. So wọ́n wá judge bẹ́ẹ̀ ṣe ń jó àti bẹ́ẹ̀ ṣe ń kọrin. Mo dẹ̀ máa jó ń gbà yẹn. Ah, lọ́hùn. So wọ́n ti pè mí sẹ́gbẹ̀ẹ́ kan yẹn pé wá jókòó, bí a sáré gbórin kalẹ̀. Làwọn ni Adéṣẹ́wà, Adéṣẹ́wà ó ṣe mọ̀ pé orin tí Àlùkò jí kọ, àwọn òwò sáìdì yẹn mọ́.
Ẹ wo bẹ̀rẹ̀ ẹ ti ń sáré pò mí.
Àwọn tí ń sáré pò mí pọ̀. Ìyàwó Ògúndé tó lọ sọ́run báyìí, mọ́tò àṣìdẹ̀ǹtì lọ́nà Ìjẹ̀bú, Adéṣẹ́wà, ṣe mọ̀ wọ́n kí ni yẹn dẹ̀ popular ń gbà yẹn gan débi pé ní gbogbo àwọn tó ti wá ń kọrin látàárọ̀, kò sẹ́ni tó ti ẹ̀ mention ẹ̀. Ẹni bá máa gbé kó bá wa dàrò àrò, ẹni máa lù kó bá wa dàrò sùn, ẹni bá máa dé iṣẹ́ wa kó sì bá wa dàrò fún o. Wọ́n sá kọ́ mi lórí, mo sá mọ̀. So wà tó number 7 tẹ́ pè mí tí mo gorí stage, wọ́n kàn jí orin sí ni. Ṣẹ́rí mi kọrin yẹn délẹ̀, ariwo sọnù Evans Square, èrò dẹ̀ máa ń pọ̀ gan, àbí ìgbà tí wọ́n ń wo bọ́ọ̀lù stadium. So ibi àmúṣá ti gba fọ́ọ̀sì, wọ́n àti ẹ̀jẹ̀ lórí ìpìlẹ̀ mọ́. Wọ́n bọ̀ sí gba fọ́ọ̀sì yẹn. So bẹ́ẹ̀ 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 lọ. Báwọn orí adéwẹ̀lẹ̀ ń tì, àná wa lọ wọ́ ọmọ kékeré kan, à ń pè bọ́ yẹn ní Owólabí.
Owólabí.
Gbogbo wa sì ní kọ̀sẹ̀ agree. Èébú ní ìrà yìí á búra láti dúró látàlẹ́ báyìí tí lè fi mọ́ ni.
Débi pé àti búra wa ń jọ kan rí tí pé àwọn aláàfáà kan ló wá là wá pé aago 9 ti lu ṣé láàárọ̀, ṣé kíní ẹ ṣe iṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe yìí ni àbẹ́ iṣẹ́ tara yín? So bẹ́ẹ̀ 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 lọ. So Ọlọ́run Elédùmarè wọ́n sá sọ wa dọjọ́ òní.
Ṣé bàbá mi, bàbá, nígbà tẹ wá náà ń jí wéré yẹn, torí ṣọ́wọ̀n kan wà bóyá tẹ mọ̀ pé ẹjọ́ jí ń gbà yẹn, bóyá tẹ rántí, bóyá tọ̀wọ́n náà wà ń sìn, bóyá tọ́ sì wà láyé, bóyá ọ̀dẹ̀ kan rírí, torí mo fẹ́ kẹ́ tún gbé apá, torí ọ̀rọ̀ wéré yìí ó di pé àwọn nǹkan mi ò tẹ̀ jí wéré tọ́nà pé wọ́n jí wéré bí tọ́wọ́rọ̀ wéré yẹn fẹ́ dé nínú à ń pé òun lọ́ fi ń ṣe ń pé wéré fújì. Mo fẹ́ kẹ́ sọ wọ́n ta lẹ rántí, bóyá tẹ rántí àtàwọn orúkọ nǹkan nǹkan wo ń gbà yẹn ká lè dì í mú as ìtàn fún ẹ̀yin tẹ̀ ń sọ fún wa báyìí.
Ládùúgbò tiwa, àwọn tá a jáde wéré ńgbà náà, àwọn ni Wàídí Àkànbí, Àjíṣàfẹ́, Owólabí, Adélàní Orí Adé. Ah, ọ̀bọ kan bẹ, handicap ni, à ń pè ní Tájú Ajílékege. Olówó ní sìn o.
Nísìn.
Yẹ olówó ní báyìí, olówó dáadáa gan, Ọlọ́run kẹ́. So àwọn sàáwù mi tájọ jáde wéré nìyẹn. Ṣẹ̀wọ̀n Tájú yẹn òun lóògùn bí kọjá babaláwo ọjọ́ nǹkan kan ní ẹ bá ti gba kọ́ọ̀pù mọ́ lọ́wọ́ báyìí, ìdérí kọ́ọ̀pù yín ní ògbè á ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ fún mi kankan, èjé mi náà wọn gbélé lọ lé mi.
Ó dẹ̀ lè lọ gbà á lọ́wọ́ ẹ̀.
Ẹ lọ gbà lọ́wọ́ rẹ̀ nígbà pé gbogbo ara kì í dá ògùn ni yóò kó ní jáde báyìí ni, kò sì ní fèsì àwọn crowd. Ìwọ tó ń kọrin gangan nígbà fèsì ó lè bu ẹ lásọsọ. So àwọn wàhálà yẹn ń gbà yẹn bọ̀, kí ni yẹn máa ń dùn gan. So àwọn tí mo rántí inú gbogbo àwọn tí
àmọ́ wọ́n ń jí lọ́wọ́ àdúgbò mi torí mọ̀ pé wọ́n náà ké Mushin ní Síkírù Àyìndé Barrister olóògbé ti jí wéré káàkiri àdúgbò tí ń lẹ́sàn yẹn.
Èbúté Mẹ́ta ni mo sọ òun láwọn tí mo mọ̀, wọ́n pọ̀ jù báyìí lọ gan o. Bọ̀bọ̀ kan báyìí, bọ̀bọ̀ kan náà ní Àjàdí, Àjàdí Aláyàndé, gbogbo set wọn yẹn àjọ jáde wéré ni. Kò tí yẹn bó ti yẹ sí wọ́n bá lẹ́nu wọn bọ̀, at the same time náà àjọ wà ń bẹ̀ yẹn, àjọ wà ń bẹ̀ náà ni. Kò tí yẹn sìn.
Ṣé lẹ́yìn yín ni irú Alhaji Wasiu Ayinde tí ẹ̀ jí wéré ni, àbí ẹ̀ ń tẹ̀lé sọ pé àsìkò báyìí lọ́wọ́ jí wéré tiwọn?
Ah, èmi ò rí bí o ti jí wéré rí o. À ń gbọ́ náà ni.
Tòró dà ń pé Lagos Island ibẹ̀ náà tẹ̀lé ti ń ṣe competition, so tó bá jẹ́ pé wọ́n jí.
No, Lagos Island kọ́ la ti ń ṣe competition tiwa o. Èbúté Mẹ́ta la ti máa ń ṣe Levan Square.
Àwọn ló ń gbé Lagos Island.
Òun ló ń gbé Lagos Island. So àwọn tèmi mọ̀ ń gbà lọ́dọ̀ wọn lẹ́kọ̀ọ́ yẹn làwọn Gbókòtẹ́, ìyẹn Raimi Ayinde, Alhaji Ramona Akànní, Isiaka Ọlọ́run jẹ́, kí ni fẹ́ sorúkọ, Toyib Alamu. Àwọn tèmi mọ̀ tán jáde wéré tá a jọ máa ń pàdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó nìyẹn. Ìgbà tó wá jáde wéré tiẹ̀ sí, èmi ò mọ̀. Kò tí ì yẹn ń sìn. Ibi tí mo ta àtijọ́ mọ́ra wa, ọ̀dọ̀ àwọn kó tó di pé ọ̀dọ̀ àwọn Alhaji Adétúnjì lọ́dọ̀ kábíyèsí ọba tó wà lórí oyè nísìn, kádé pẹ́ lórí bàbá pẹ́ kó bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ìyẹn ìgbà tí wọ́n lé bí ọ̀dọ̀ wọn, wọ́n ní label owner gbà náà, label owner ni wọ́n. Àwọn label owner wọ́n jẹ́ Ọmọ Ajé Sound Studio ńgbà yẹn. So ibẹ̀ lèmi àti ẹ̀ tí wàá pàdé dáadáa tá a fi wá rẹ́.
Bí ọdún wo nìyẹn?
That was 1980, yeah, 79, 80. So torí kó tó di táìmù èmi ṣe record fún Olúmọ ńgbà yẹn.
Àti máa sọ ń gbà yẹn náà. Ẹ ṣé bàbá, mo fẹ́ bẹ ṣe bá mi ọ̀nà náà. Ìgbà ló wá di pé kọ́kọ́ wọnú studio tẹgbẹ́ record jáde? Ìrántí orúkọ record jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ máa kọ́ fún jẹ́ pé ẹ kọ́ wọlé pé gbàm mo ṣe record jáde. Ọdún wo ni? Àti pé tẹ bá sì rántí orin yẹn, ẹ bá mi kọ́ fún àwọn olólùfẹ́ yín.
1974.
74 lẹ kọ́kọ́ ṣe record.
Mo kọ́ ṣe record Fàlàjì Wáídì Jẹ́jẹ́ Olúmọ record. Dẹ́ka láti ṣe ń gbà náà. Record àkọ́gbà ni ọmọ ewé ńlá ti dé gbalẹ̀ o, àwa alápèdè mọ̀mọ́ pé kànáṣẹ́ àdìtú ọ̀pọ̀n odò ló ń bẹ lẹ́nu ìyànda sàwọ́ bá wa. Ṣẹ̀rí ìyànda yẹn ó ṣẹ̀ ń wọlé díẹ̀ díẹ̀ díẹ̀, ó wọlé pọ̀ bọ̀ díẹ̀ kéékèèké kéékèèké. Àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà wọn gbà náà ó wàá mórúkọ tí ó fi kún ó lè inú kò ń ṣe inú ẹgbẹ́ wa rárá, kò ń ṣe inú ẹgbẹ́ wa. So kórúkọ yẹn tó díẹ̀ díẹ̀ ni.
díẹ̀ díẹ̀ la ń
So Brazil ń gbà mí tí wọ́n ti Brazil àti fọ́ọ̀mù orin àwọn náà wọ́n bá fi ìyànda sí, wọ́n kàn fi gbá lẹ́gbẹ̀ẹ́ ni. So bí ìyànda yẹn ṣe ó ṣe ń kọ́ mi díẹ̀ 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 nìyẹn. Tí n bá tó akọ́ lákọ̀jù, àwọn tó tún jẹ́ ọ̀gá mi lẹ́yìn wọn ni ọ̀gbẹ́ni ìyànda wèrè wọ́n gbẹ́ fi ìyànda lẹ́jọ́ dẹ́kunjọ.
Sàábà ní kò mọ dákọ̀ sàábà làwọn àmọ́ yẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ nu wọn ló jù mí lọ dáadáa. Ẹni tó mi bí lọ́mọ wà láàrin wọn. Èmi náà dákẹ́ ẹnu mi ni o, màá dákẹ́ mi tún, èmi náà wà bínú mi ìkọrin mọ́. Rasidi àbá ni ẹ fi ilẹ̀ ẹjọ́ fi yànda ẹ̀ kún, torí Ọlọ́run kò dábẹ́ ṣe náà, ẹ ti ń kú láyà jẹ. So bí yànda yẹn ṣe ń ra wọlé díẹ̀ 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 nìyẹn.
Ibo ta ló gbórin ta lẹ ṣàwo yẹn fún?
Alhaji Waidi Olúmọ record ni mo ṣe fún 74 méjì mo ṣe fún wọn. So ọmọ ewé ńlá ti ìdè gbalẹ̀ wá wá lápẹ̀dẹ̀ mọ́mọ́ àti ọmọ ẹgbẹ́ sàwábà àgbèrè ọdún dé àwọn asákọrin yẹn nínú ẹ̀. So yẹn ni
Àwọn olórin wo lẹ́jọ́ wà lọ́dọ̀ tó mọ̀ pé olórin púpọ̀ náà ń ṣiṣẹ́ fún wọn gbà yẹn tó gbà wò dáadáa? Àwọn olórin wo lẹ rántí tẹ́jọ́ ṣàwo fún wọn gbà yẹn náà?
Èmi, Délé Abíọ́dún, Jacob Olúwọlé, bàbá màmá Bàtúlé Àlàkẹ́, bàbá Rájí owó ní kókó, Àlàbí ọmọ Bíléwu mọ́, orin bàbá orin, ohun bàbá ohun, kọlọ́n bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín, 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 àmín.
Torí mo jí orin wọn kọ́ pọ̀.
Ẹjọ́ ni bàbá mi kọ́.
Ọ̀pọ̀ jù, ọ̀pọ̀ jù, ọ̀pọ̀ jù, ọ̀pọ̀ jù, ọ̀pọ̀ jù.
Màá bá yín gbà. Màá bá yín gbà, màá bá yín gbà.
Ọ̀pọ̀ jù.
Màá bá yín gbà.
Tó bá ṣe pé èèyàn bá ń san royalty ni, royalty tèmi ló yẹ kó pọ̀ jù lọ́dọ̀ wọn.
Ẹ̀kọ́ díẹ̀, ẹ̀kọ́ díẹ̀, ẹ̀kọ́ díẹ̀ fún ẹ̀kọ́ ọ̀nà kọ́ náà máa wọlé ẹ̀kọ́.
Mo ṣe record kan. Record wọn yẹn, record wọn mo ti jí orin yẹn. Ìgbà yẹn ni àwọn pẹ̀lú Olúmọjọ ń jà. Mo rẹ̀ fẹ́ kẹ́ listen sórí yín dáadáa gan. Ayé tó tó ayé o, lọ́jọ́ àbímọ tuntun ló ti dọ̀tá wọn. Bọ́mọ bá jòkó wọn àmì ìbọn ẹnu, bọ́mọ ra kúrò wọn sọ pọ́pọ́ mọ́ ń jalè, àgàgà kọ́ mọ́ tàsíkò tó mọ̀ owó ná. Àwọn lọ́tẹ̀ wọn mi àmúra láti dìde ogun. Ìyá ń jọmọ ọmọ rẹ nìkan, ebi ń pọ̀ ọmọ, ọmọ rẹ èèyàn, ọmọ rẹ ní fóònù tọrọ, ńṣe lọmọ ń sùn lábẹ́ búkà. Ó forí òye sórí olórí, kò forí òye sórí olórí mọ́. Ó dì sẹ́yìn lẹ́wà ń bínú. Wọ́n bá gbáyọ̀dé ẹgbẹ́jà kalẹ̀, ẹ fẹ́ sórí òye dórí ẹ̀rú, ẹ mọ́ fẹ́nu bà ara wọ̀ mí jẹ́ o. Ṣe rí?
Ó ní bàbá ní gbogbo orú Kí ló dé, Aláàjì tó pọ̀ tó yẹn?
Yẹ gbogbo yẹn pátá. Wọ́n mú orin kọ́ pọ̀, wọ́n mú orin kọ́ lọ́n fún wọn lẹ́bùn orin tó pọ̀ jù, tó pọ̀ gan.
Tó bá jáyé ìsìn ni ẹ lè tíra yẹ ò kẹ gbé orin tó pọ̀ bẹ́ẹ̀ kẹ wá gbé sínú àwò, wọ́n bá yín fa o.
Á dọ̀bálẹ̀ náà ni, dọ̀bálẹ̀ náà ni ó jẹ, kò sí nǹkan tí ó jẹ jù wá lọ.
Ẹ náà dì wọ́n lẹ́sẹ̀ fún kẹ wá
Á bẹ̀ wọ́n náà ni. So orin yìí kò mọ̀ lè yé wọn, ọmọ oníyàn dá ṣe múrin wá, ẹ̀ mọ́ wí wíwí ní tẹ̀wí nílé arọ́, ẹ̀ mọ́ sọ sísọ ní tẹja nínú omi, kò sọ lọ́dẹ tí ó yìnbọn pa àlejànú o. Ẹ bá mú orin wá o, ẹ gbórin wá, mo fẹ́ sọ̀rọ̀ fáwọn tí ò bọ́ lọ́hùn ṣe àwọn náà lórí yẹn bẹ́ẹ̀ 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 lọ.
Báwo la ṣe táwọn bá wá bá yín sọ gbélé sí, báwo la ṣe fẹ́ mọ gbòyìn tẹ̀ sọ yìí? Ṣèbóun lẹ sọ jáde yìí.
So bẹ́ẹ̀ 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 lọ. Ṣe rí, mo like Alhaji Barrister fún kéde kan. Alhaji Barrister kò sẹ́ni tó jókòó fọ́ọ̀mù orin fún un. Ẹnu mi gbà tí mo sì mọ̀ pẹ́ẹ́nì kan á jókòó yẹn, èmi mo fọ́ọ̀mù orin fún Barrister, kó ń tọ̀ ń jáde kó wá sọ. Barrister lọ sínú record tó deep deep record tó lọ àwọn record jọ̀n jọ̀n jọ̀n. Alhaji Barrister máa ń lọ, wọ́n lọ wá àwọn orin yẹn. Tó bá wá àwọn orin yẹn jáde tán, àwọn tó bá mọ record yẹn ká orin lágbájá kọ́ yìí bọ̀. Alhaji Barrister sọ dán, wọ́n dán orin yẹn débi pé kò sí bó ṣe gbọ́ tínú ẹ̀ ò ní dùn, kò sí bó ṣe gbọ́ tó ò ní rà.
Ẹ̀yin ará ilé, nǹkan tẹ̀ǹtẹ̀ tún mọ̀, ẹ mọ̀ pé gbogbo nǹkan tá a gbọ́ púpọ̀ jù pẹ̀lú bàbá mi tó wà bí pẹ̀lú olóògbé Sikiru Ayinde Barrister ni pé wọn àti olóògbé Sikiru Ayinde Barrister jà, wọ́n ṣògùn síra, wọ́n ṣe nǹkan nǹkan. Àmọ́ èyí tẹ̀ǹtẹ̀ tún mọ̀, èmi mọ̀, à á sọ̀rọ̀ níbẹ̀ náà. Ẹ rí i pé èyí tá a kọ̀ gbọ́ la gbọ́, èyí tá a gbọ́ náà tún pọ̀ tó jẹ́ rẹ̀ pọ̀ gidigidigidi tí máa sọ fún yín báyìí, ẹ gbọ́. Àmọ́ ẹja máa ti débẹ̀, ẹ farabalẹ̀, ẹ ṣá, ẹ má mú nǹkan tó le, ẹ gbádùn ara yín gidi, ẹ farabalẹ̀. Bàbá mi, ẹ wá kọ títí, ẹ wá kọ orin pátá kan àbí nǹkan kan mọ́ kan gbé
Ìgbà tí mo bọ́ sọ́dọ̀ àti mo kúrò ní ọ̀dọ̀ Olúmọ, tí mo bọ́ sọ́dọ̀ àwọn kábíyèsí ọba wa Ògúngún Ajé Ògúnnísọ̀ tán wà ní tán wà lórí ìlọ lọ́wọ́ báyìí, kọ́lọ́ ọmọ Elédùmarè kọ́ mi lọ́rọ̀ ẹnu wọn, kẹ́mi wọn ó gùn láṣẹ Ọlọ́run. Pátá olókùn ọ̀nà pátá olókùn Alhaji Ambali tó jẹ́ àbúrò kábíyèsí, a play ní àdúgbò kan lẹ́kọ̀ọ́, ó dà ìpàdé kàtà mọ̀ láti play. Àwọn play tán, Alhaji Ambali wá wá sílé ọ̀dọ̀ wa ń jọ́ kejì pé, "Ah, ọmọ ìlú wo ni? Ọmọ oníbàdàn ni mí." Ìbàdàn ní ọ̀dà gbogbo tó sì jẹ́ Ìbàdàn, àwọn nífẹ̀ẹ́ tó pọ̀ jù. So Alhaji Ambali ní ọ̀dà níjọba bàbá ọ̀nà studio, so wọ́n fẹ́ yíṣẹ́ padà ní Ṣáàkì. Ìyẹn ọmọ mi lọ́wọ́ kọ pátá olókùn, wọ́n fi ìkànnú àwọn ara wọn fi ṣí yẹ̀yẹ́ pé aró omi máa wẹ̀ ọ̀tá apákò kìíní kan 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 múlẹ̀ ká ṣe kìíní kan o, lè pátá ẹ̀ gígan. Alhaji Ambali wa ìyẹn ọmọ yẹn dó, wọ́n bá mú owó jáde, máa lọ ra bisikíìtì wọn, wọ́n wá ha bisikíìtì yẹn fún wọn. Wọ́n yẹ tó yẹn kọ náà, wọ́n á tó yẹn kọ. Wọ́n á ní sàábà record ti dé, orin táwọn máa ń kọ lọ refine ẹ̀ dáadáa.
Ẹ wo pé kí ni bàbá yìí sọ yìí, orin pátábò.
Wàhálà mi àwọn Kẹ́ni ó kẹ́ni. So bá a ṣe rúra wọ di studio nìyẹn, bá a ṣe kọrin yẹn jáde nìyẹn, bó ṣe knock out nìyẹn.
Sẹ́yìn nígbà ọkùnrin yẹn lè ṣe dáadáa bó ṣe ṣe yẹn?
Ẹ̀mi ò, èmi kàn sá kọ tèmi, kan kọrin tèmi ni bọ̀bọ́n àmọ́ ẹ̀ ṣe ń kọ́njọ́ yẹn, wọ́n pọ̀ gan-an, ọmọ àti ilé kejì, ilé kẹta, gbogbo wọn kàn tó ń wá ṣẹ̀wọ̀n, wọ́n tó ń bára wọn ṣe tó ń fi kíní yẹn kọrin ẹ̀ mọ́ tó fi ṣe ẹ̀yẹ ń sunkún. So bá a ṣe wọ studio nìyẹn lọ́wọ́ adé pátá olókùn àrò mi máa wẹ̀ rẹ̀ jẹ́ fún wọn tán o pẹ̀lú pátá ẹ̀gí láfífi orin Chief Commander Ebenezer Obey gbé ńlẹ̀ pé múndíá tí ó bá lọ́kọ ẹ lọ́wọ́ kọ fẹ́, bọ́ìsì tí ó bá láyà ẹ lọ́wọ́ àyàfẹ́, tóyún bá dé o ẹ yé mọ̀mọ́ ṣẹ́ nítorí ìwà ìkà yìí o, Olúwa ò fẹ́. Bí record yẹn ṣe jáde ní eré la pé o, bó ṣe dònú ló bá dọbẹ̀.
Tó dàgbòrò rú.
Ó dàgbòrò rú jìnnà o.
Gidigidi.
Tó pọ̀ jù.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé bàbá.
Ọlọ́run ṣeun.
Ṣé ń gbádùn bí bàbá ṣe ra mú díẹ̀ dẹ́ yẹn? Ẹ dẹ̀ rí nǹkan kan tèmi ń dì mú. Gbogbo ẹni tó yẹ kí bàbá fún ní credit, wọ́n ń fún wọn o. Ẹ rí i pé bó ti jẹ́ pé ṣókíṣókí wọ́n ti dárúkọ Chief Commander ń pé lọ́wọ́n ṣe mú orin commander lọ́wọ́ tún mú wọn. Ẹ rí i pé wọ́n ń yànnà nú ẹ̀, wọ́n èyí tó ń ṣe tiwọn, wọ́n gbà mọ́ra o. Òun lèmi ṣe gbà fún bàbá yẹn pé Ọlọ́run àdẹ̀jẹ̀ kan pẹ́ fún wa.
Àmín.
Bàbá, ẹ sọ nǹkan kan ń pé Ọlọ́run wo Ọlọ́run kankan àti pé ẹgbẹ́ eré kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ló jẹ́ kẹ́ di torí àwọn mi ò mọ̀ pé tẹ̀ tí gbé kó tó di pé ẹ máa bọ̀ ń Ìbàdàn. Báwo lẹ ti wá di èrò Ìbàdàn gangan? Ẹni ẹ ní play kọ̀ọ̀kan.
So bá a ṣe dúró Ìbàdàn, ó mọ̀ terrible. Ẹnìkan ló pè wá, Kàmárù orí ló pè wá láti kò ká play fún Ìbàdàn. Ṣùgbọ́n tá à ń bọ̀ lójú ọ̀nà, òjò wa rọ̀ tó wípé a lè padà dé Ìbàdàn. Ọjọ́ kejì tá a débẹ̀, wọ́n ṣàní ká máa lọ kó wọ́n ṣe nǹkan bó ṣe gbé mi lọ kóòtù ni. Lọ́ọ̀yà Azeez kọ́lọ́ máa fi fọ̀rún kẹ́ wọ́n wà láyé báyìí. Tó bá gba lọ́ọ̀yà Azeez against mi pé kó mú mi lọ sí kóòtù. So kóòtù yẹn ni mo wá ń para. Tá a bá ti wá dé, má ti dé Ìbàdàn gbà báyìí, throughout that gbogbo ọ̀sẹ̀ yẹn pátá.
Ìbàdàn ní kóòtù wà.
Ìbàdàn ní kóòtù wà ní Ìyàgànkù. Tá a bá ti wá dé Ìbàdàn, gbogbo ọ̀sẹ̀ yẹn mi ní padà sí, mi ní láǹfààní àti padà sí Èkó. Wọn àkàngbáṣẹ́ léra léra, àkàngbáṣẹ́ léra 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 wọn.
Tó pọ̀ ju tèkó gan lọ.
Tó pọ̀ ju tèkó gan lọ. Àgbà òde ọ̀sán, àgbà tayẹ alẹ́, àgbòde ọ̀sán, àgbà tayẹ alẹ́, àgbòde. So àwọn bọ́ọ̀sì mi ọ̀rẹ́ tí wọ́n ti gbéra láti kó tí wọ́n bọ̀. So ibi ijọ́ 2, ijọ́ 3, ijọ́ 4, àní ní àǹfààní àti padà sí Èkó mọ́. Ọmọ kan pé ẹdún náà nílà àmúlẹ́kọ̀ọ́ ọ̀hún gan, Èkó yẹn gan kúkú sáyé ń bẹ̀ gan. So ọlọ́dẹ ṣe ń gbà yẹn, mo ti kọ́lé kan sí ilé àpèrè ńgbà náà. Gbogbo ẹrù mi yíyá, sàlámà lẹ́kùn, ẹja máa lọ, ẹja máa lọ Ìbàdàn. Bá a ti dèrò Ìbàdàn ni. So ó tán o, bá a ṣe fìdí agúnlẹ̀ ń Ìbàdàn nù tá a lè padà sí Èkó mọ́ o.
Ẹ ṣé bàbá. Nígbà tẹ wá dé Ìbàdàn yẹn lọ́dún yẹn, mo mọ̀ kọ́ àwọn kan náà wà tó ti ń kọrin gbà yẹn nílùú Ìbàdàn yẹn. Ẹ tún bá mi dárúkọ wọn tẹ bá ń gbà yẹn táwọn náà ń kọrin tó jẹ́ pé àwọn gangan lọ́ríjínà ń gbà yẹn kọ́ wọn náà tún gbà wọn.
Number one, Alhaji Dàdó Èpo Àkàrà, kọ́lọ́ ń bá mi fọ̀rún pẹ́, kọ́ bá mi foríjì wọn, kọ́lọ́ ń pa ṣe wọn rẹ̀. Alhaji Nureni Bonanza tó wà láyé, Tájù System, Daily Origin, Tiri Àjàó.
Ọ̀rẹ́ Ìbàdàn á máa tẹ̀lé yín lọ báyìí pé.
So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n sá pọ̀ tá a jọ ń kọ fújì nìkan gbà yẹn.
Nígbà yẹn, bẹ́ẹ̀ ni.
Alhaji Dàdó Àwúrẹ́bẹ̀ náà ń kọ, bọ́tà bá tún di Àwúrẹ́bẹ̀ yẹn lọ pẹ̀lú fújì, ọmọ ìyá wọn bá ní wọ́n. So bọ́ àwọn tiwa náà wọ́n ń kọ fújì lọ́wọ́. Wọ́n ìgbà tí mo dé Ìbàdàn báyìí, ah, Elédùmarè ọba nù, wọ́n á di pátá olókun bí pátá olókun lọ́hùn, pátá olókun, pátá olókun lọ́hùn wẹ́ dòní àṣà dùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè ọba nù. So àwọn tí mo bá nìbàdàn láyé ìgbà náà nìyẹn.
Kó tó wá di pé Ọlọ́run bá mi gbórí Rashidi Àyìndé, Wàsíù Àyìnlá, kọ́lọ́run tó bá mi gbórí tiwọn náà sókè, kọjá wa máa jọ kọ́ wọn lùbọ̀.
Ẹ ṣé bàbá, torí a tún láti máa mú bẹ́ẹ̀ náà, torí àwọn kan náà wà tẹ́pọ̀ náà ń ṣiṣẹ́ yìí náà tọ́dẹ̀ ṣe ń ṣe náà, bó tẹ̀ kí bóyá a lè má gbọ́n wọn tó dáadáa ẹ̀ la ṣe gbọ́dọ̀ débẹ̀ náà, torí gbogbo ẹ̀kọ́ làwa mọ̀. Àwọn irú àwọn bàbá náà la máa gbọ́, tá a bá lè gbà la máa gbà fáwa àtàwọn olólùfẹ́ wa. Bàbá, ó ní kan wà tá a fi wọlé, tèmi bá sọ pé orin tèmi fi mọ ẹni tó ń jẹ́ Easy Sawaba gangan. Ẹ bá mi sọ, ẹ bá mi sọ ń pa kí lórúkọ àwo yẹn, ẹ bá mi sọ kí ló bá àwo yẹn dé?
Message Ni.
Message.
Ladies and gentlemen, listen to my message. No matter your problem, no matter your struggle, the Lord is your hope. Continue your prayers, continue your prayers, continue your struggle. The downfall of a man, not the end of his life. By praying to God, by struggling for life, sooner or later you shall overcome your problems. Orin yẹn.
Ẹ tún fi Yorùbá sí, bó pẹ́ bóyá ni
wàá borí ìṣòro ẹ o. So
Níbo lẹ ti ya iṣẹ́ fídíò yẹn?
Dúdú ló yà ń gbà yẹn.
Òun rí fídíò yẹn mà dá o.
Ìkẹjà.
Ẹ tún múra gidigidi.
Ìbàdàn, gbogbo ẹ̀ àti wáyé agbó.
Ìgbà yẹn tí wọ́n máa sọ pé ẹ fẹ́ máa kọ́pì Àyìndé Barrister ńgbà yẹn, nígbà táwọn yẹn jáde ńgbà, ẹ sọ ń pa ẹ̀ fún mi, torí nǹkan tó ń gbà tèmi gan wọn báyìí, mò ń wò gbà ẹni yìí fẹ́ dàbí pé.
No, ibi ohun tí mo kọrin kan, ẹ bá tẹ́tí ẹ gbọ́ mi, ẹ mọ́ gbọ́ làbárí mi, mo gbére mi dé Easy Sawaba mi, ilé ayé tàwa kì í ṣe tẹnìkan tí wáyé lókè ọba rẹ ni, ṣé n tó bá wọ lọ́hùn ló lè fẹ́rù ẹ ṣe, wáyé lókè ó kárẹ̀ o. Ibi tó jorin Barrister nìyẹn. So ṣe mọ̀, tí a máa ń jẹun, tí ọba mẹ́, tí ọba sí yọ mẹ́, yóò mọ̀ fúnra ẹ lẹ́nu. So èmi tí mò ń kọrin, mo mọ ìdí tí mo fi ń kọ. So mo dẹ̀ mọ̀ pé ohun eléyìí, ohun lágbájá ló bá lọ, ohun ẹni tó ń lágbájá ló bá lọ. Ibi listen to my message, no matter your problem, no matter, kò sẹ́nìkan tó lè sọ pé òun kọlu ẹ̀ rí. Kò dẹ̀ sẹ́ni record yẹn tẹ́ bá wà àtúnjú kìíní àtúnjú kejì, mi kí anybody ń bẹ̀. That is only Fuji record. Bóyá wọ́n play record Barrister, ọ̀dà pé wọ́n play Garbage lórí Garbage Barrister náà lórí BBC. That's ìgbà problem Abiola yẹn. Ṣe pé period time Abiola yẹn ni record yẹn jáde. Record yẹn ní wọ́n play lórí BBC. Torí àwọn Sony company mo ṣe fún gbà náà, àwọn dẹ̀ ní ẹsẹ̀ dáadáa. So àwọn nǹkan kan kọ̀ọ̀kan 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 tí mo kàn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé iṣẹ́ tí mò ń ṣe yìí, Ọlọ́run bá mi gbéṣẹ́ mi débi tó wù èmi náà. So orin yẹn, number one, Ó bá ọ̀rọ̀ Abiola lọ.
Èmi fẹ́ràn ẹ̀.
Two, èmi gangan fúnra mi, ntójú mi rí ngbà náà burú kọjá normal. Ntó ṣe mí ngbà yẹn débi pé mi ò ní aṣọ méjì lọ́rùn. Kódà kò sí tí mo lè wọ̀ bọ́ta, tó wẹ̀ lásán ni màá ró tí màá jókòó sí pálọ̀ mi báyìí. Kò sága, kò sí ẹ̀ka, àpótí nìkan ni màá fi jókòó pálọ̀.
But ẹ ti Ẹ ti pa owó ń gbà yẹn, Aláàjì.
Ah, bàbá, kówó tó pẹ́ tó pawó ńkọ́, pé tó pawó ńkọ́, àwọn pé kádà tó dàdá, inú náà tó gbà kọjá lágbára díẹ̀, kéèyàn tó jí èèyàn á mọ̀ pé nǹkan.
Message yẹn, àwo mélòó ni lára àwọn àwo yìí tẹ́ ti ṣe?
Ah.
Nọ́mbà kí ló bọ́ sí?
Ṣé mo lè sọ ṣá, bóyá bí nọ́mbà 18 or 19 gbà yẹn.
18 or 19, wow.
So because mo ti kọ́ ṣan record kan fún àwọn ọmọ ajé, mo ṣe kan fáwọn Liade Record lógùn pa, mo ṣe kan fún Tasco Record. So mo ṣàṣà àwọn record yẹn bẹ́ẹ̀, but tá a bá kà á ń gbogbo ìgbà náà, yóò ti máa lọ bí 19, torí lẹ́yìn ìgbà tí mo kúrò ní Sony tán, mo ti ń ṣàwọn Liade, ṣàwọn.
Bọ̀ kí ló mú kíní deal Sony yẹn wá? Bó ló ti wá? Because Sony ń gbà yẹn, àwọn àgbàlámọ̀ ni.
Ẹ ṣé, ẹ Ṣe ẹ àfihàn mímọ̀ sọ̀rọ̀ ni.
Kí ló mú wá?
Ọ̀rẹ́ wa kan bẹ, ọ̀rẹ́ Tasco tí mò ń sọ yìí ni Taofiki, ìyẹn Tasco Promotion, ọ̀rẹ́ ẹ̀ ní máa yẹn. Máa yẹn wá ní sales manager àwọn Sony company ńgbà yẹn. Ó wá máa ń kiri ọjà Sony. So wọ́n máa ń kiri wá sọ̀rọ̀ Tasco. Àwa jókòó jọ kà ń ṣeré, làwa ń kọrin. Wọ́n á ní, "Ah, ṣé ẹni tá ń pè ní sáàbà ni?" Ó lóun dẹ̀ máa sọ fún Lálú Akins. Ọ̀tán bí Lálú Akins bí wọ́n ṣe wá mi kan nìyẹn. Ṣe pé títí tá a fi jọ́bù tí ń ṣe record láì, mi ò ṣe practice rí.
Láyé mi, ah, àwọn alákọ̀wé yẹn burú débi pé oṣù 6 láti ṣe practice record ẹyọ kan oṣù.
Eléyìí.
Mo ní ha, àbẹ́ wa gbà mí. Tàbá ti ṣe òyìnbó sọ báyìí, a ní rárá, báyìí kọ́, báyìí ni ọgbà, báyìí ni, báyìí ni, báyìí ni. So ìgbà náà mo ṣàmọ̀ pé àṣekẹ́yìn ṣe practice gan tó máa ń help èèyàn. So torí tábà ti dáńdá wí ní ó di studio àti kó ń bẹ́ẹ̀ náà, ó di wọ̀nlé, kò sí nǹkan kan lẹ́yìn ẹ̀, ẹgbẹ́ record jáde tó bá ní Tó bá ní gbà owó tí wàá sí dowó kò dowó náà nìyẹn.
Ẹ ti pawó lọ.
So bá a ṣàṣe ṣe gbogbo kìnìyẹn gbà ní, but nígbà tí mo bọ́ Sony Company yẹn, mo ní láti lọ play lẹ́kìtì. Ṣùgbọ́n tá a dé Èkìtì, tá a lọ play yẹn, àwọn woman ará Èkìtì tá máa ń kọrin, tá máa ń jùrù kẹrẹ, Wọ́n wá ń kọ orí mi ẹlẹ́dàá mi mọ́mọ́ jáyé mú mi náà sàn ju kìnìún rẹ̀ kẹ́yìn ló sàn ju.
Ìbílẹ̀ wọn yẹn.
Wọ́n á jókòó báyìí, mo bẹ̀rẹ̀ sí wò wọ́n. Wọ́n á ní orin dẹ̀ wù mí o. Ah, báwo la ṣe wá rori eléyìí gbà báyìí? Wọ́n kàn pé woman kan ni, bá fún woman yẹn, bá fún ₦2,000. Mo ní ẹ dákun, ẹjọ́ mà, orin tẹ̀ ń kọ yẹn gangan, ìyá ìdàlú lead wọn bí à ń ṣe akọrin yẹn fún mi lórí ìjókòó mi. Bó ṣe akọ fún mi lórí, mo kàn fi bẹ̀rẹ̀ play ni. Àṣà kọ jagunjagun. Nígbà tá a máa dénú record, àwọn akọ báyìí, ó ẹ ẹ kí mo ti kọ́ ń sìn. So pàṣẹ bọ́ second side record yẹn ni orí mi ẹlẹ́dàá mi mọ̀mọ́ jáyé mú mi, mọ̀mọ́ jáyé mú mi, mọ́ fà mí ló ṣì ká lọ́wọ́, èbúté rè, èbúté rè lọ́kọ̀ mi máa gbolẹ̀ sí o, èbúté rè. Meanwhile, àṣetọ́ bá ti ń ṣe party side Èkìtì yẹn, orin yẹn náà máa sábà kọ jù ló wájú record ọ̀tá side Èkìtì.
Ó tà gidi.
Torí language yẹn sọ̀rọ̀ yẹn sì. So bí àwọn ìgbà míì èèyàn ó rìn, èèyàn pàdé orin lójú ọ̀nà ni. So ṣẹ́ni pẹ́ nìkan ìgbà tí Alhaji Barrister máa sọ, ó ní kò sẹ́nìkan tó lórin. Wọn náà Fàṣásí pẹ̀lú Muibi, àwọn náà ń kọrin. Kò tí ì yẹn sìn. Ṣùgbọ́n tá a bá ní ká wo ohun tí Alhaji Barrister sọ yẹn, á rí kó dúdú ọ̀rọ̀ ni. So n tá a bá láyé, òun náà là ń tún ṣe. Atata lọ ní, àǹtata lọ ní, àǹtata lọ ní. Bí àṣà orúkọ bàbá wa kan báyìí tó ń tán lùlù ń jọ̀hún, àǹtata gbẹ̀gìrì àná là ń tata lọ sí. So àwọn orin jọ̀hún là ń tún ṣe, tá à ń sọ ní tìsín bọ́. Àwọn ẹlòmíín bàjẹ́ gan wọn, bólórin ṣe gbé kalẹ̀, wọn ò ní gbé kalẹ̀, wọ́n kàn sá gbórin kalẹ̀ débi pé tí olórin gan bá gbé ìpèdè wọn gbé ṣọṣẹ́, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀, torí pé àwọn náà ronú kékeré yẹn tó débi tó dé ni. So yà bá àárín yẹn bó ṣe rí ni àwọn.
Bọ̀ nígbà tẹ wá di pé gbàwó yẹn jáde, báwo ló ṣe wá jẹ́ fún Ìyàndá Sàábà ń gbà yẹn? Kí ni level gbà yẹn?
Ẹ
Kí ló kìkì yẹn sọ? Báwo ló ṣe rí? Ká gbàgbé pé ń ṣe oní tó wẹ̀, báwo ló ṣe lọ́gbà
So meanwhile, Ìyàndá ìsìsà wà bá o níyàndá o níyàndá o níyàndá Àbíọdún, bí music yẹn ṣe lọ nìyẹn. N tó bá orin yẹn mu nígbà tí Mr. Lolu bá tó mọ àwa la kọrin, Mr. Lolu bá gbé kalẹ̀, wọ́n bá lélẹ̀, wọ́n bá gbé kalẹ̀, so àwa padà wá ṣàjọ. So ibi tí Ìyàndá yẹn ti wá ráyè jókòó dáadáa, ó ti jókòó náà, record, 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 record bọ̀. Ṣe mọ̀ pé mo ti kúrò lẹ́kọ̀ọ́, under wọn ni mo wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, mo ti wà sí Ìbàdàn. So èmi náà ti wà lọ́ndà ara mi, mo ti dá dúró.
Ẹ ti dá dúró.
So gbogbo orúkọ tó wà wù mí pátápátá mo lè fi kún music mi ńgbà yẹn.
Lẹ́ ń jẹ́.
So báàrin yẹn ṣe rí nìyẹn, bọ́rọ̀ Ìyàndá ṣe dá bó ṣe á jókòó nìyẹn.
Bọ̀ ṣáà Àwo yẹn ń gbà yẹn, ṣé ó mú nǹkan rẹ̀ wá ń gbà yẹn?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe, adúpẹ́, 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 adúpẹ́.
Ìyàwó ní irú Síkírù Àyìndé gbà tó ní ẹ jáde, Síkírù Àyìndé Barrister, Kollington Àyìnlá, àwọn tó jẹ́ pé a lè pè wọ́n pọ̀ wọ́n lọ síwájú nígbà táwọn yẹn jáde, báwo ni ìbáṣepọ̀ yẹn gbà yẹn tó di pé à orin yẹn tó wá délẹ̀, tó di pé kíní fẹ́ kẹ́ sọ bó ṣe
Wọ́n ṣe kíní kan ní airport gbà náà, ní airport hotel. Wọ́n kọ tó bá ṣorúkọ mọ́ èyí tó wà ní Tribune. Wọ́n ṣe ìwé kan f'Alhaji Barrister gbà yẹn. So ìwé yẹn tó wá ṣe yẹn, wọ́n wá sí launching ẹ̀ ní inú airport hotel. Alhaji Barrister, Wàsíù, gbogbo apátápátá la wà ńbẹ̀. Alhaji wa ní Isiaka nisa, record yẹn dùn gan, ó dùn gan, ó dùn gan.
Síkírù Àyìndé Barrister
Alhaji ò dẹ̀ ń purọ́ fún yàn. Ó bá dùn, yóò sọ pé ó dùn ní, yóò sì dùn, yóò sọ pé ẹ lọ túbọ̀ múra sí iṣẹ́ rẹ o, iṣẹ́ yẹn Iṣẹ́ yẹn ò jiná tó o.
Jiná tó.
So nígbà tí Alhaji lè sọ pé record yẹn dùn gan, pé kódà ní mọ̀ pé irú orin bá ń tún lè wáyé mọ́. So inú mi náà wàá dùn mọ́ ni yẹ́ ẹ̀, èmi náà dùn lórí báyìí tí ń bá yín bá a ṣàṣe jẹ́ mọ́.
Alhaji wa sọ̀rọ̀ gan-an tó pọ̀ níjọ́ yẹn gan-an, sá sọ̀rọ̀ rẹpẹtẹ lóríṣiríṣi láàsọ. So tàbá sáfi parí gbogbo kíní yẹn, gbogbo show yẹn ló ń gbà yẹn, ìgbà rẹ̀ ṣe ní.
Bí nǹkan tí mò ń sọ tí mo fẹ́ kàn olólùfẹ́ wa tó ń wò wá dìmú nígbà tí èmi àti ń sọ̀rọ̀ lẹ́yìn kí gbogbo wa la mọ̀ pé èdè àìyedè dé láàrin ẹ̀yin àti olóògbé Sikiru Ayinde Barrister.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ tí wọ́n ń sọ fún mi pé ìtàn èèyàn ń sọ nìyẹn pé ìbáṣepọ̀ yẹn méjèèjì ó ṣe rẹ́gí gan.
Bẹ́ẹ̀ni.
Ní pé kódà gan ẹgbẹ́ Fuji Chamber rí.
Dáadáa.
Ṣé bó ẹ tún bá mi sọ kó lè mi ò rò bí ọ̀rọ̀ púpọ̀
Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Ṣe rí aṣọ sí ń bàdílé ni. Torí mi ní gbàgbé ọdún tí mo kọ́ fẹ́ rẹ́ǹtì láyé, Alhaji Barrister ló kó lé mi lọ gbà lọ gbalé. Mo fẹ́ kó ní Kano Street ńgbà yẹn. Alhaji fi lọ, Alhaji fi kó fún mi kí n lọ gbà, kí n lọ rẹ́ǹtì lé ńgbà yẹn. So mo dẹ̀ lọ rẹ́ǹtì lé yẹn. Ṣùgbọ́n bá ṣe tó ìbáṣepọ̀ tó wà láàrin mi àti Alhaji, ó jojú táwọn èèyàn fi ń wò ó ń ta lọ. Ṣẹ́rí Alhaji jẹ́ ẹ̀dá kan tó nífẹ̀ẹ́ ọmọnìyàn púpọ̀. Ó dẹ̀ dá léèyàn. Ṣé mọ̀ ibi tó ìhà tó ń kálukú máa kọ síra wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Lótìtọ́ Alhaji máa bínú. Tá a bá yọwọ́ bínú yẹn, gbogbo ohun tó kù kò sí nǹkan tó. Alhaji kó aṣọ dé àti bàtà. Mo sì mú, mo sì wo, mo sì mo ní Alhaji ẹ wò bàtà eléyìí, ẹsẹ̀ tèmi ló sáìsì o, eléyìí ò lè sáìsì ẹsẹ̀ yín o. Mo sì kó gíní méjì tí ò tí ì fẹsẹ̀ kàn rárá. Ó rí à nínú èèyàn ní nǹkan tó fẹ́ lò fúnra rẹ̀. Ó rí àánú èèyàn tó lè kó lẹ̀ pé ọ̀dà kò burú máa kó lọ. Sọ̀rọ̀ mi ń sìn. Àjọgbé wa ìrọ̀rùn wà ń bẹ̀, ṣùgbọ́n kò sọgbọ́n tá ẹ fẹ́ fi gbé láyé tẹ́sù ò ní tàmí sáàrin ẹ̀yin lẹ́wàá ṣọ́ra fẹ́sù. Ẹ̀ Alhaji Kàmá náà mi ò blame náà ní Àyànṣọlá. Kálukú náà wọ́n àti sún wájú ni, àwa náà wọ́n àti sún wájú ni. Gbogbo ìgbà tó rọ̀ wàhálà yẹn ṣẹlẹ̀, Àyànṣọlá kúrò lọ́rọ̀ Barrister.
Bàbá mi, ṣé nǹkan ṣé Alhaji Kàmọ́ Àyànṣọlá yẹn ló fa èdè àìyedè tó dé láàrin yẹn?
Mò ń bọ̀. Àyànṣọlá kúrò lọ́rọ̀ Barrister. Now èmi dẹ̀ ti wà ń Bàdàn gbà yẹn, ó wá wá sí Ìbàdàn wá ní òun fẹ́ máa lọ sọ́dọ̀ Mufa ní Kútọ̀nù, kó òun fẹ́ lọ máa lù fún Mufa. Mo ní à kí ló fa wúwa lọ lù fún Mufa yẹn? Mo ní kò sí ń tọ́jọ́ o, ẹja mi ń bẹ eléyìí. Wàhálà tó bá wà láàrin ẹ̀yin àti Alhaji Barrister láyà yanjú. Ó yá lu sákàrà, mi ò lu sákàrà ló dá wàhálà àwọn lẹ̀ ń gbà yẹn. Báàkì fún lágbájá, mi ò báàkì fún lágbájá tó dá wàhálà lẹ́nu tí Àyànṣọlá fi sọ pé òun lọ sí Kútọ̀nù. Wọ́n wá ní nígbà tí mo dáhùn dúró kó máa lọ Kútọ̀nù ń sìn, òun ò lè ṣe kó máa lù mọ́ ní ẹ̀kọ́ ẹ̀ nídìí ẹ̀ gbogbo ajé gbogbo apápátá nǹkan kan náà jọ ni wá, torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn onílù pátá ọ̀rẹ́ mi ni wọ́n. Bẹ̀rẹ̀ látòrí Alhaji Mutiu kọ́lọ́mù bá fọ̀rùn kẹ́, lórí Tiamiu, lórí Kabiru, lórí Kabiru, lórí Rasaki Ọládòkun, gbogbo wọn pátá látòkè délẹ̀, gbogbo apátá ọ̀rẹ́ jọ gbogbo wa. Kódà rẹ́kọ̀dù pátá olókùn ẹsẹ̀ ìbílẹ̀ gbogbo wọn náà nílùú mẹ́. So meanwhile mo wá pẹ̀lú Alhaji Kàmú ní ẹ ní láti lọ sí kí ló fẹ́ mọ́ lọ ṣe ní Kútọ́nù. Musa ó dáa, tó bá ti pé àti máa play ni, tí n bá lọ play máa tẹ̀lé mi, bẹ́ẹ̀ ni n bá lọ play. Kì í ṣèmi nìkan láyé ṣe lálùlù fún Ìbàdàn. Àwọn tó mọ̀ mọ̀ yẹ́ ẹ̀ tírí Àjàó tó jábúrẹ́ ọmọ lùlù fún, ọmọ lùlù fún Bòdànzà, kò ságbó ẹni tó dé tí òkè ń gbàlù tí yóò dẹ̀ lùlù, yóò ṣẹ́fúrú tí yóò dẹ̀ wà òkè, yóò pa àwọn bọ́bú tiẹ̀ tí ó pa.
Òkìkí yín ló tàn.
Sáìdì ọ̀dọ̀ mi olótẹramọ́jù níbi tí wàhálà wà nìyẹn. So wọn kàn dédé gbọ́ àwọn ní súnkì náà, àwọn tí wọ́n ń wá tí wọ́n jẹ káàkiri náà dá wàhálà ilẹ̀. Tí Alhaji Àyànṣọlá mà ti ń bá ẹ ṣe akálùlù nǹkan wà wọ́n. Alhaji dẹ̀ ṣe bí ẹni tí ó gbọ́, èmi náà dẹ̀ ṣe bí ẹni tí ò rí wọn. So jí kan máa gbọ́ wọn gbọ́ ẹ wọ́n fojú yìrì màbo, n bá pẹ̀yìn ìdádọ́ tẹ bá tún sọ̀rọ̀ mí, wọ́n fojú yìrì màbo. Èmi náà ya gbẹnu mi sọ̀mù ní àwọn làwọn fojú mi rí bọ́bọ́, ẹgbàá mi ó, ẹgbàá mi lọ́wọ́ wọn aráyé. Ibi wàhálà ti wá dénú. Wọ́n wá sọ pé igbó ọ̀dájú là ń rè yí ọmọ tí ò jáyàn kọ́mọ̀sì sọ bọ́ọ̀lì sọ̀rọ̀. Mo ní bọ́dá tó ń regbó ọ̀dájú ó dàbọ̀ o, yọ̀dá ń bẹ̀ ní Ìbàdàn àwa ò rebi kan. Tó orin lọ́wọ́ nú orin. Nínú orin náà láti yọ Inú orin náà láti yọ orin síra wọn, à ń yọ síra wọn ni, à ń jọ ni, àwa jọ kò sí àwọn náà ń lọ lúgbó ọ̀dájú.
Ẹ̀yin náà sọ padà fún wọn.
Mo ní ọ̀dà kò wúrú, èmi ń bẹ ń bàdàn, èmi ọ̀lọ́ọ̀bì àmọ́ tẹ́ bá dọ̀hùn ẹ bá ń kọ́pọ̀, ẹ bá ń kíwìn, ẹ bá ń káwọn ọ̀bọ tó wà nínú igbó. So
Ìmùlẹ̀ yín dẹ̀ ni Alhaji o.
Ṣé ẹ mọ̀ ìjà ló dé yẹn, kò sí yẹn sìn, bí ìjà ọba dé ìjà ó dé ni. So ó dé náà nìyẹn, kò lè sí ní ta fẹ́ ṣe lórí.
Bàbá Ìṣọ̀lá náà ó ti kú sí, Alhaji Barrister náà ti kú sí, kọ́nà máa fọ̀run kẹ́ gbogbo àwọn àforíjì wa gbogbo mùsùlùmí.
Kò sẹ́ni tí ò ní kú gbogbo wa náà.
Kò sẹ́ni tí ò ní kú. So ohun tí kálukú bá gbélé ayé ṣe, òun náà ló ṣe pàtàkì jù. Sọ̀rọ̀ mi, ebi kò sí bẹ́ẹ̀ sí ìbọ̀rọ̀ ẹ̀ là ń sọ yìí. Àdẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ń burúkú dáadáa là ń sọ̀rọ̀ ẹ̀. Ó yẹ kí tọ́wọ́ pé kò bá ń wẹ̀yìn wò, ó yẹ kí yẹn lásán kó máa dùnnú. So ó yẹ kí yẹn máa dùnnú láyé ọ̀tọ̀. So Elédùmarè ọba àánú jùlọ kó bá fọ̀run kẹ́ gbogbo wọn. Báàrin ṣe nìyẹn.
Alhaji, àwọn kan náà tún sọ wọ́n ní ẹ̀yin àti Máyégún Alhaji Wasiu Ayinde pé àárín yín pé kò gún régé, pé ó dàbí pé ẹni jà kan méjì mẹ́ta nǹkan nǹkan kìíní kan kìíní kan. Èmi ò mọ̀, tí bá rí Alhaji máa béèrè lọ́wọ́ wọn. Àmọ́ nǹkan tí mo gbọ́ pẹ̀lú nǹkan tẹ́ ti ń sọ fún mi náà ni pé ẹ̀yin àti Alhaji Wasiu gan náà nígbà tó di pọ́sẹ̀ ń bẹ̀rẹ̀ yìí náà rẹ́gírẹ́gí ni. Ẹ bá mi sọ fún ara létí wọ́n ń sọ ní ìtẹ̀wá.
Bó ṣe rí gangan náà lẹ ti sọ yẹn. Gbogbo apáta la mọ́ra wa. Gbogbo amọ̀ra wa pátápátá ń bà, kò sẹ́ni tí ò mọ́ra wa nínú gbogbo wa. Ibi tó ń kálukú jẹ dé àmọ́ bó ń kálukú ṣe rìnrìn àgbèsè ayé ẹ̀, gbogbo ẹ̀ la mọ̀. Ẹ ṣe mọ̀, àá kàn jáde, àá kóra wa jáde náà ní dábàá kóra wa jáde, àá jẹ́ wọn lọ sí bọ́lọ̀ ń ṣe wa káàkiri káàkiri káàkiri, àjọ máa kiri kiri ni. So kò ṣe pé bóyá ẹnìkan ló mọ̀ pé ah èmi lọ̀gá alákọ̀já wa tẹ̀ èmi náà ń gbọ́ Ọlọ́run sọ pé àsìkò oníkálukú tó oníkálukú ṣe ntọ́lọ́wù. Ṣùgbọ́n èmi pẹ̀lú Wàsíù kí ló fẹ́ fàjà wa? Àsìkò tó yẹ kájà àjà so ń sì wà láà máa jà irú ìjà dáadáa wo nìyẹn? Àwa ti mature now. Èmi mo fẹ́, èmi mo ń wo 70 lọ́ọ̀kan yìí, ṣé ìjà orí burúkú wa lè fẹ́ jà ń dà yìí?
Bọ̀ kí ni ìbáṣepọ̀ yẹn ń sìn? Ṣé tẹ bá ríra abẹ́ kọ̀ọ̀kan gbé kí ni ìbáṣepọ̀ yẹn? Àbí tẹ bá ríra ẹ lọ tí wọ́n á lọ tí wọ́n
No, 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 tá bá ríra á kíra wa ni, á tún bára wa sọ̀rọ̀.
Kọ́ ara lé kí wọ́n lè dìyẹn náà.
Kò sí wàhálà.
Onífújì ń sì ń pọ̀ ní ìlú Ìbàdàn. Tàbádẹ́ nǹkan àwọn méjì mẹ́ta á mọ̀ pé aṣíwájú lẹ jẹ́. Báwo ni ìbáṣepọ̀ pẹ̀lú àwọn onífújì yẹn pé Ìbàdàn gangan ló fi ṣe base, báwo ni ìbáṣepọ̀ yẹn wọ́n mi ẹ̀gbọ́n mi Alhaji Rasheed Ayinde kọ́lọ́ọ̀ṣì kankan, báwo ni ìbáṣepọ̀?
Gbogbo wa pátápátá ọmọ ìyá kan náà ni wá ní ìyá. Sẹ́mi pé igun mẹ́rin Ìbàdàn yàrá kan ṣoṣo ni. Gbogbo wa alájọ ń sunu yàrá yẹn tá a jọ ń jí. Gbára àta mi ìbá tó wá gan yóò tún join wa nu yàrá yẹn náà ni. Tó bá yẹ pé fújì ló bá ń kọ wa aṣọ tó ń kọrin mi ò bọ̀, tó bá yẹ pé fújì ló ń kọ yóò tún join wa nu yàrá yẹn ni. So kò síjà kankan láàrin ẹnì kankan láàrin wa. Tó bá rí mi, báwo ni bàbá ẹ̀yin ọmọ, báwo ni o, bí nǹkan bá wà, bí fàájì wà kájọ ṣe. Oníkálukú dẹ̀ tún kákọ́ máa bá lé ẹ̀ lọ, láàrin wa ṣe rí nìyẹn.
Kí béèrè lọ́wọ́ yín, ọdún wo lẹ kọ́kọ́ di pé kọ́kọ́ kúrò nílùú Nàìjíríà tẹ́ lọ ṣeré, àti pé ìlú wo lẹ lọ?
99 ní Amẹ́ríkà mo dẹ̀ lọ straight. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yìn ìgbà náà tí mo kúrò níbẹ̀ mo ti wá lọ sí London, lọ sí Italy, lọ káàkiri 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 káàkiri.
Nílé bẹ ṣe rí fújì ní fújì ìsìn, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ fújì, níbo lẹ rò bí fújì ń lọ? Mo sọ bẹ́ẹ̀ torí kó dàbí pé fújì gangan tó jẹ́ tẹ̀yìn fi bẹ̀rẹ̀, ó dàbí pé ó ti ń yí kúrò díẹ̀, ó ti ń di oní oríṣiríṣi nǹkan tí ń wọlé nǹkan nǹkan. Ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà, ẹ̀yin tẹ́ pé 1960 lẹ́nà ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Nítòótọ́ kí lẹ rò, níbo lẹ rò pé fújì ń lọ pé ogún ọdún, ọgbọ̀n ọdún, níbo lẹ rò pé fújì ń lọ?
Ṣé rí ẹnu ẹnìkankan ò gbà pé ibi tí fújì ń lọ ni. Ọlọ́run Allahu nìkan ló sọ pé tó ń lọ ni. Ṣùgbọ́n ọwọ́ tó sì wà yìí náà ó sì dáa bó ṣe wà yìí. Àwọn sì dáa torí gbogbo ọmọ yẹn, ẹwọ ọmọ tó ń wà lẹ́yìn yẹn náà sí, ẹ wo gbogbo wọn, ẹ wo gbogbo wọn, ẹ wo gbogbo ọlá wọn bó ṣe lọ sókè, ẹ wo gbogbo wọn bó ṣe lọ sókè, ẹ wo ọlá fújì bó ṣe ń pọ̀ sí rẹpẹtẹ. Ẹ lẹ fẹ́ ṣe, ṣé Òbésèré lẹ fẹ́ sọ ni, Rasheed Ayinde lẹ fẹ́ sọ ni, àbí Paso, àbí Saheed Òṣùpá, àbí Màláíkà, àbáwọn bẹ́ẹ̀ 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 lọ. Kò tí yẹn ń sìn. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣe inú ọlá ńlá. Ẹ mọ̀ wípé, ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ local music náà máa ń pe fújì. Nísìnyí báyìí international táwọn Alhaji Barrister wa sọ̀dọ̀ àwọn tó ti sọ ju, wọ́n ti sọ ju, wọ́n ti sọ dà jù bẹ́ẹ̀ lọ. So Ọlọ́run Elédùmarè ló ṣeun. Ọlá fújì tó rẹ̀ lọ òkè náà ò lè padà lọ sẹ́yìn láìláì lágbára Ọlọ́run ọba àánú lọ. Gbogbo bó ṣe da, gbogbo wọn tó dáa fún díẹ̀ kò ní bàjẹ́ fẹ́ni nìkan ló gbogbo wọn. Láṣẹ Ọlọ́run ọba àánú. Kò sí ní sìn. So Ọlọ́run nìkan ló lè sọ pé bó ṣe ń lọ ni. Àwọn tó bá ń tẹpá mọ́ṣẹ́, ká mọ̀ pé àwọn ń tẹpá mọ́ṣẹ́, ká dẹ̀ máa, ká má dínà fẹ́ lòmíì, ká jẹ́ kó kálukú ọ lọ, kó kálukú free, ká ní free access láti lọ ibi tó bá wù wọ́n, láti ṣe bó bá ṣe wù wọ́n. Kò tí yẹn ń sìn. Ìyẹn gan lògo fújì fi lọ sókè. À ń búra ẹni, àbúrò ẹni ẹ láti àti bẹ̀rẹ̀ pẹ̀lú lórí sí búra wọn. Ẹ jẹ́ kí n fún yín ní sample kan. Yusuf Ọlátúnjí Pẹ̀lú Ẹ̀sàkà. Nígbà tí Yusuf Ọlátúndé yegede wọn oge o, ẹsẹ̀ tẹ́ pé wọ́n gé láàfin rìn yìí o, yegede wọn oge o, Adébísí ní òjẹ́ o, yegede wọn oge o. Ṣe ń pé Ẹ̀sàkà fèsì ọ̀rọ̀ yẹn padà bọ̀ tẹ́yìn ò lè gbọ́. Ẹ̀sàkà ní tọrọ ìbáyìí tó sọ o, ẹni bá ń sọ̀rọ̀ ẹ̀ ní olọ́gbọ́n lórí. Àkókò kan náà ń kọrin pé yegede ẹ wá rọ Ọlọ́run ló bá wa mú, Ọlọ́run má rọ̀ kò rẹ̀ sẹ́rìn. Òwe tó ń pamọ́ wọn ní pọ́lọ́ mọ́ wọn, àwọn ò rí ṣe mọ́. Àmọ́ àwọn ọba fèsì sọ̀rọ̀ yẹn lọ́jọ́ ọjọ́ sí, àmọ́ ò ní mẹ́ni tó rí ń bá wí. Ẹ ò lè mọ̀ pé ní tí ó yára ló ń kọrin bá rọ, ṣùgbọ́n nígbà tásìkò tó kì í tó fèsì, mo mọ olórin tó yàrá ọmọ ọmọ èyí tí ó yàrá. Ẹ mọ̀, ẹ wọ̀rọ̀ yẹn síra wọn. Àwọn bàbá wa nìyẹn o.
Tó ti pẹ́.
Àwọn bàbá wa nìyẹn. So orin àmúrẹ́ ni.
Kọ́ rẹ̀ yìí mú lẹ́yìn ẹ̀gbọ́n yín náà tó wá mu bàdé àti kọ̀lí kan náà tó wá mu.
Ṣẹ́rí tiwọn, ẹ wọ́n dán ló ń jà, wọ́n jẹun yóò ní, wọ́n jẹun yóò ní òye ń sìn. Gbogbo bàtán làwọn ń búra wọn tó ń ṣe kíní kan, wọ́n fi ń tajà ní, kò sí nǹkan kan bẹ̀. Àsìkò Barrister ló tó kú. Òye ń sìn, kọ́ ló ń dẹ̀mí, kọ́ ló ń tì sí, kọ́ ló ń jẹ́ kẹ́mi ogun nínú owó ọlá ìdùnnú àtayọ̀ ni kó máa gbé láṣẹ Ọlọ́run bá ní, kọ́ ló ń jẹ́ kẹ́mi tiwa náà ogun o, ẹ̀mí tiyín náà ogun láṣẹ Ọlọ́run bá ní lọ. So Ọlọ́run Elédùmarè nìkan ṣoṣo la lè máa bẹ̀, àtikú àtàlàyé Ọlọ́run ló ní gbogbo ẹ̀ pátápátá. Òun ló ní sánmọ̀, tó bá ní sánmọ̀ owó lónìí, kò sí bàbá ńlẹ̀ tó ló fẹ́ ó dìmú kó ó dìmú rárá o. So àwọn nǹkan yẹn ń gbà míì téèyàn máa ń ronú láti sọ mọ́ láìka máa ronú pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ju ọ̀rọ̀ ara wa gangan lọ. Pé hey, níjọ́ mi tí n bá jí báyìí, tí n bá sùn bá jí báyìí, màá ní wọ́n lọ, mo tún jí sínú ayé yìí lónìí o. Ṣé ọgbọ́n wo látọ̀ á dà sọ́rọ́ ara wa lónìí? Torí máa ń ronú pé níjọ́ kan làwa yìí náà mọ̀ kú. Iṣẹ́ wo ló ń bẹ lọ́wọ́ mi báyìí? Kí ni mò ń ṣe? Kí ni ikú fẹ́ ká mọ́ mi lọ́wọ́? Ẹ̀rù tó máa ń bà mí láyé mi ni. Ẹ̀rù kò bà mí o, ikú ò bà mí lẹ́rù rárá, bọ̀ kí ni ikú fẹ́ ká mọ́ mi lọ́wọ́ gangan ló ń bà mí lẹ́rù. Torí pé nígbà tán ní bó o ṣe sọ tọrọ dípọ́n nǹkan, ọ padà sọ wájú Ọlọ́run. Àwọn tó wá ń hùwà burúkú ńkọ́, ọgbọ́n làwọn fẹ́ dá sí báyìí. So that is why ìjọba rí tí ìkà ẹ̀mí rẹ̀ ó gùn dáadáa gan, bóyá ó lè ronú, kó ronú pìwàdà. So bá àríyàn bó ṣe rí nìyẹn.
Aláàjì, fún àwọn tó ń wo iṣẹ́ ṣe ń kọrin, bóyá tó bá fẹ́ pè yín fún life àbí nǹkan, ẹ bá mi sọ ṣẹ́ ṣe ń kọrin, ṣé wọ́n lè gbé? Tó bá dẹ̀ fẹ́ kàn sí yín, bá lọ ṣe lè kàn sí yín?
Mi ò níṣẹ́ méjì. Iṣẹ́ tí mò ń gbé lọ lóyìnbó lọ gbá lọ àwọn kó padà sùn náà nìyẹn. Kò tí yẹn sìn. Ìjọ Saturday sí máa play lórí fídíò lẹ́kọ̀ọ́. Next coming Saturday máa play ní Iléṣà. So ṣé mi wá ṣé o bọ̀ ṣe mọ̀ ariwo yẹn ni mo lèmi gan bẹ̀rẹ̀ lọ́hùn ni mo tọrọ lọ́wọ́ lọ́hùn pé ariwo yìí tó gẹ́ báyìí nira máa jayé mi wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Gbàtà ariwo ń wà gan, mi gbé nǹkan rẹ̀ kankan ṣe. Bàbá mi ò gbé nǹkan rẹ̀ kankan ṣe. Ìgbà tí ò sáriwo yẹn mọ́ lọ́lọ́run ṣe tí mo kọ́ lélẹ̀, mi náà bẹ̀rẹ̀ sí gbádùn gbèsè ayára mi. So that is why.
Báwo ló ṣe lè kàn sí yín tó bá fẹ́ kàn sí yín, bàbá?
Ẹ wọ́n lè kàn sí mi lórí aago mi.
Ó yá, ẹ pàgọ́ yẹn fún wọn.
08033611507.
Lẹ́ẹ̀kan sí, bàbá mi.
08033611507. Ẹ ṣé.
Ẹ bá mi kí àwọn olólùfẹ́ yín pé ó dọjọ́ mi pé láìpẹ́ o àti yọ sí wọn.
Lágbára Ọlọ́run bá a ní jùlọ, mo kí gbogbo yín o. Alhaji Ahmeda, mo kí yín o, ẹ ṣeun o, ojú òní ti gbogbo wa o. Alhaji Giwa, aláṣẹ iléeṣẹ́ tá a wà yìí, mo kí yín o, ojú òní ti gbogbo wa, àbọ̀ Ọlọ́run dájú lórí gbogbo wa o, nǹkan wa ò ní bàjẹ́ o. Ńgbàtí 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 a tún máa nípàdé ayọ̀.
Ẹ bá mi kọ orin díẹ̀ fún G Capital yìí, kẹ́kọ̀ọ́ bá mi fún orin kí wọ́n díẹ̀.
G Capital láwa ìyá Abíọ́dún tàgbé ń ṣe fàájì já burata pẹ̀lú nígbà tí Tàdé láti Èkó fẹ́ ríra o. G Capital láwa ìyàn dàbí tó sọdún. Ìwọ tó bá fẹ́ ṣe fàájì, mọ bọ̀ ní G Capital o. Gbogbo nǹkan mèremère ló ń bẹ ní G Capital o. Gbogbo fàájì tó bá fẹ́ ṣe, máa bọ̀ ní G Capital o. Elédùmarè ọba nu yóò sọ gbogbo aláyọ̀ àlàáfíà ara.
Ní G Capital ní Amúlòkó ní ìlú Ìbàdàn, ibẹ̀ la wà tí a ti ń ṣe fàájì ní ìdí ọ̀sán.
Ní ìlú Ìbàdàn ni. Ẹ̀yin tẹ́ bá ń wọlé káàkiri, bóyá ẹ fẹ́ ní stop over kankan ní, ẹ wá ṣe fàájì. Ẹ kú ní yá bàbá ń bínú yìí sábà náà, àwọn náà wà bí wọ́n ṣe fàájì bẹ́ẹ̀. Ẹ chairman wa Alhaji Giwa Akinyin, kò ní bàjẹ́. Olólùfẹ́ wa káàkiri, ẹ adúpẹ́ lọ́wọ́ ètò ìní yìí. Bàbá alágbé wa, ẹ gbádùn ẹ, ẹ ṣí ẹ like ẹ káàkiri àárín ọdọjọ́ mi. Pẹ̀sí Ahmeda kò ní bàjẹ́.